Ah, àbúrò.
Ẹ̀gbọ́n, kí ló bá lè ṣe báyìí? Báwo lè ṣe ṣe báyìí? Látọ̀ tí mo ti pè yín, ibi tán ní tí Ṣẹ́gun júwe fún mi, ibẹ̀ là ń lọ. Báwo ṣe pè yín lẹ́sẹ̀kẹsẹ̀? Ẹ̀kú táìmù tẹ̀ ń bọ̀.
Bó ṣe pè mí yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, bó ṣe kọ́ mi, mi dúró rárá, mo sáré lọ gbẹ̀rọ̀ wá ni. Ṣé ó lè tí mo gbà wáyìí tíyàwó ẹ bá lò ń ṣe ju èmi àti ẹ báyìí sínsìn, ó máa bímọ. Ah, ah. Ṣé mi ṣú ọ? Ṣé mo fún ẹ lófo rí ni? Ní sùúrù kó máa wò ó.
Ah,
Ta ló ní rándú? Ibo ló ti wá? Tí bá gba etí ẹ, ẹ̀jọ̀ máa rọ́ díẹ̀ mú ni. Wá, ta ló kókó sùn sílé lọ́rùn? Ah, ìgbà wo lẹ wá? Ibo lẹ ti rọ́mọ ọ̀dọ̀? Ìgbà wo lẹ gbélé?
Níbo ni wọ́n ti wá mọ́mí ẹ̀dà?
Ee, mo dáràn.
Ó ìwọ, nǹkan tí kò yẹ ó pọ̀ jù kan tó yẹ lọ.
Tí ò lè
Ọ̀pápá parada, bí egungun bá wọnú aṣọ ipa ọ̀hún dà, ó yá parada.
Kí ló dé? Gbogbo nǹkan tá à ń dè pátápátá òun ló ń tú. Ta ni ẹ́? Kí ni ẹ́ gan? Ó dẹ̀ ṣọ́ọ̀tì tiẹ̀ káwa náà ṣọ́ọ̀tì. Dá tiẹ̀ mọ̀. Dá tiẹ̀ mọ̀. Ẹ̀pà. Yẹ́pà.
Ẹ máa lọ síbi tẹ́ ẹ lọ. Láàrin ìṣẹ́jú 2, ìyàwó yìí máa bímọ.
Dá tiẹ̀ mọ̀.